Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni everybody wà? Bí mo ṣe múra yìí, ẹ má attach mi mọ́ any religion o. Ẹ má attach mi. Bó ṣe wù mí nìyàn ń ṣègbàgbọ́ ẹni, bó ṣe wù mí kí n múra lélẹ̀. It has nothing to do with any religion. Ẹ má béèrè lọ́wọ́ mi pé, "Are you a Muslim? Are you a Christian?" Please don't attach it to any religion. Bó ṣe wù mí ni mo ṣe múra. Aṣọ mi, style aṣọ mi ni. Kò mean pé àbí Mùsùlùmí ni ló ṣe wọ, ló ṣe lò ó pẹ̀lú hijab, àbí Christian ni. Mm-mm. Bó ṣe wù mí ni. Aṣọ yìí wá pẹ̀lú ìbòrí báyìí ni. Mo like ẹ̀ báyìí, bó ṣe wù mí ni. Ẹ jọ, nǹkan tó gbé mi wá láàárọ̀, nǹkan mẹ́ta ni. Nǹkan àkọ́kọ́ ni wípé mo máa ń sọ kinní kan, ṣé èèyàn jẹ́ Mùsùlùmí àbí èèyàn jẹ́ Christian, ṣó ní kó rìn dìn ni? Ṣé mo pé tí mi bá rí mi kì í sọ, ṣó ní kó rìn dìn ni? Jésù gan nígbà ayé ẹ̀ kò rìn dìn, kò rìn dìn náà. Torí àwọn èèyàn máa ń fi pé bíyà torí pé èèyàn jẹ́ kinní kan, ó yẹ kó rìn dìn, ẹ kò yẹ kó ṣe gbá, kò yẹ kó ṣàwo. Jésù gan ní ìgbà ayé ẹ̀ kò rìn dìn, kódà èṣù dán wò. I'm telling you, kò rìn dín. Ẹ kàn máa pariwo, ẹ oníkálukú máa pariwo èṣù èṣù. Ìràwọ̀ òwúrọ̀ ni èṣù jẹ́ lọ́run kan tó lè wá sáyé. Agbára yẹn Ọlọ́run ò gbà lọ́wọ́ ẹ̀. Ìgbà tí Ọlọ́run tí wọ́n ń gbé òkú èèyàn kan lọ, tí èṣù lọ bá wọn tó fẹ́ bá wọn jà, nígbà tó fẹ́ defeat onítọ̀hún, Ọlọ́run after yẹn lọ́lọ́run rán angel Michael, ó defeat angel Michael tán, díẹ̀ ló kù. Nígbà àfìgbà tí yẹn ni Ọlọ́run bá Olúwa bá ọ wí, Ọlọ́run ló bá padà wá dá sí i. Kẹ́ bá lè mọ ibi tí èṣù lágbára tó. Ó ní àwọn èèyàn á kàn máa sọ̀rọ̀ jẹ́jẹ́, lèṣù máa jókòó, wọ́n máa gbá èṣù lórí mọ́lẹ̀, wọ́n láwọn ń gbá lórí mọ́lẹ̀. Ẹni tẹ́lẹ̀ ń gbá lórí mọ́lẹ̀ yóò lágbára jù yín lọ. I'm telling you, kò ní dọ́dọ̀ yín, kò ní tọ̀ yín. Èṣù ò ṣe mí o, mi ò dẹ̀ ní ṣèṣù torí pé mi ò wá lọ, kò èmi kọ́ ló ń wá. Kò ní dọ́dọ̀ yín, kò ní wà yín. Ẹ kọ́ dédé máa ní èṣù, Ọlọ́run gbá lórí mọ́lẹ̀. Ẹlòmíà wùwà nú ẹ̀, á pè èṣù. Jẹ́jẹ́ ló máa jókòó, ẹ̀yin lẹ́ máa lọ máa pè é. Ẹ máa ní èèyàn jẹ́ nítorí pé ó jẹ́ Kìrìsìtẹ́nì, ó jẹ́ kinní kan, ẹ kò gbúdọ̀, tó bá rí ọyàn, okó ẹ̀ ò gbúdọ̀ lé lábẹ́. Tó bá rí, tó bá tí ó bá tí ọmọ ọ̀dọ́ bá wọ sẹ́ksì aṣọ fún nínú ilé, okó ẹ̀ ò gbúdọ̀ lé nítorí pé ó jákúra. Jésù gan wà tempted, ó lè má wà tempted lórí obìnrin, but èṣù tempt ẹ̀ náà. Jésù gan rìn dì láyé ẹ̀. Àwọn kan tiẹ̀ máa kọ́ ni mo fẹ́ kí n dàbí Jésù, kò sẹ́ni tó gbọ́rọ̀ bínú rí. Ta ló sọ bẹ́ẹ̀? Ìgbà tí ó fẹ́ jẹ èso lára igi ọ̀pọ̀tọ́ tí ò réso jẹ, ṣé kò kọ́ sí igi ọ̀pọ̀tọ́? Ìgbà tí wọ́n sọ inú ilé ẹ̀ di ilé onítẹ́tẹ́, ṣé kò mú ẹgba, kò wọbẹ̀ láti nà wọ́n jáde? Ta ló sọ fún yín pé kò bínú? Ta ló sọ fún yín wípé kò bínú? Ẹni tí àyín tẹ̀ ń claim pẹ̀ mọ́, ẹni tẹ̀ ń tẹ̀lé gan kò rìn dìn. Àwọn olóróró wúndíá 10 nígbà tí wọ́n ní ó ní kó má bàa ṣàìtó fún èmi àti ẹ̀tọ́ ẹni tó ń tà lọ, kó rìn dìn. Òun gan ó ń wò, òun gan Ọlọ́run Jésù gan já, ó ní brain, kò rìn dìn náà. So gbogbo àwọn tó dá tó ń tẹ̀lé kò yẹ kó rìn dìn. Àbí ṣé Muhammed ló rìn dìn ni? Torí àwọn ọmọge tó rẹwà, ṣé Muhammed ló rìn dìn ni? Àbí Muhammed ni ò àbí Muhammed ni ò kàwé? Ènìyàn jẹ́ scholars, ènìyàn jẹ́, èèyàn jẹ́ scholars, èèyàn jẹ́ sheikh, so kò gbúdọ̀ behave bí ẹlẹ́ran ara. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, enough of this, enough of this. Ẹni tí àwa méjèèjì, àwọn ẹlẹ́sìn méjèèjì ń claim pé àwọn ń tẹ̀lé, wọn rìn dìn, wọn rìn dìn. Mo dẹ̀ ti sọ and I will continue to say it. Èèyàn ń wojú ọkàn lọ́lọ́run ọba ń wò. Kí ni ọkàn ẹ sí ọmọlàkejì ẹ? Ẹlòmíì elétí má gbọ́ ògo ológo ni. Tó bá ti sọ nǹkan good thing jáde fún báyìí nípa ẹlòmíì, I'm telling you, inú ẹ̀, nǹkan àbúrúkú inú ẹ̀ á dẹ̀ ti fi kọ́ sí nǹkan re tí onítọ̀hún fẹ́ ṣe, débi wípé a máa gbàdúrà pé kó má bọ̀ sí i. Irú àwọn yẹn náà máa ní àwọn tẹ̀lé Ọlọ́run ọba, àwọn ìránṣẹ́ Ọlọ́run.
Àbí ẹlòmíì, ẹ lè sọ wípé bóyá nítorí pé èèyàn ń jórúkọ mọ́ Ọlọ́run lára, ẹni tó bá ti ń jórúkọ mọ́ Ọlọ́run lára, tí ò ti wà bí ènìyàn, òun gan ti sọ rẹ̀ di Ọlọ́run nìyẹn. Tó ti ń wo rẹ̀ pé torí pé òun jórúkọ mọ́ Ọlọ́run lára, òun ní attribute Ọlọ́run, òun gan ti sọra ẹ̀ di Ọlọ́run, ó dẹ̀ ti ń dẹ́ṣẹ̀, ó ti ń dẹ́ṣẹ̀. Òbò yìí, Ọlọ́run ló dá. Okó, Ọlọ́run ló dá. Ó dùn bẹ́ẹ̀. Ìgbà tọ́lọ́run dá Adam sínú ọgbà, ó ṣe fi Éfà tì í. Okó ò lè dágbé láìsóbò, bẹ́ẹ̀ náà lòbò ò lè dágbé láìsókó. Even àwọn tó jẹ́ tó ń practice lesbianism, òbò méjì náà máa fi practice ẹ̀. Àwọn tó ń practice gayism, okó méjì náà máa fi practice ẹ̀. So okó ò lè dá ṣe láì má rí òbò, òbò lè dá ṣe láì má rí okó, òbò dẹ̀ lè dá ṣe láì má rí òbò míì, okó náà ò lè dá ṣe láì má rí okó kejì. Ẹ gbàgbé nípa gbogbo àwọn toys nǹkan kan yẹn. A kàn máa ń lo toys pé kó lè jí ara wa sí tá a bá fẹ́ dóra wa ni. Kò ń ṣe pé bí toys yẹn gangan ni ultimate. Without tí láìsí toys, tí ọkùnrin bá bá obìnrin ṣeré dáadáa, tó fọwọ́ kàn ní akínyẹmí ara, tó fi idọ̀ ẹ̀ ṣeré dáadáa, tó fi ọmú ẹ̀ ṣeré dáadáa, obìnrin á dìde. Láìsí toys, tí obìnrin bá bá ọkùnrin ṣeré dáadáa, tó gbé okó ẹ̀ sẹ́nu, tó mú okó ẹ̀ dáadáa, tó mú ibo ẹpọ̀n ẹ̀ tó ra ródóródó, tó mú ibi ìlà tó wà láàárín ẹpọ̀n àti ìwò ìdí ẹ̀ tó ra, tó mú ibi ìwò díẹ̀ tó fi ìka sí, tó fi ibi èékánná sí, tó fi rò dáadáa, orí ọkùnrin á ṣe ọkùnrin, ara ọkùnrin á dìde without toys. A kàn fi toys yẹn pé ká fi gba lẹ́gbẹ̀ẹ́ ni. Wàláì, kò sí nǹkan tẹ́ lè fi òbò àti okó wé. Kò sí nǹkan tó dùn jù tó láyé yìí. Mi ò tí ì rí, mi ò tí ì rí oúnjẹ, mi ò tí ì rí èso, mi ò tí ì rí nǹkan kan tó dùn tó. Mi ò dẹ̀ tí ì rí nǹkan tó ṣe ni láǹfààní tó, nítorí pé nínú ẹ̀ ni creation wà. Nínú òbò àti okó ni creation wà. Nínú òbò àti okó la ti ń bí sí, la ti ń rẹ̀ sí. Láìsí òbò àti okó, kò sí abiamọ. Láìsí abiamọ, obìnrin gan tó bá wà nílé ọkọ tí ò bá bímọ, á máa wò pé òun ti di nuisance ọkùnrin yẹn. Ọkùnrin yẹn gan ṣènà sí bá àṣà òní. So what are we talking about? What are we talking about? Gbogbo ẹ̀yin ọkùnrin, bí ò bá dóòbò for months, tí ò bá ṣọ́ra, tó bá máa jàjà máa dóòbò yẹn pé for months ni o, a máa rí traits of blood nínú semen ẹ̀, nínú sperm ẹ̀. Tí ò bá ṣọ́ra, á di àrùn sí lára tí ọkùnrin ò bá dóbò. Tóbìnrin náà ò bá dẹ̀ dóko débi wípé gbogbo àwọn fat àti gbogbo àwọn heat tó wà nínú abonú ẹ̀, kí wọ́n fi okó tu síta dáadáa, wàláì tàlà, irú obìnrin yẹn tí ò bá ṣọ́ra, tó bá máa pàpà dóko, á máa rẹ́jẹ̀. Tí ò bá ṣọ́ra nínú ilé ọmọ ẹ̀, growth á wà ń bẹ̀, bíi fibroid nǹkan kan. Nígbà tí ò dóko débi wípé oyún, ó lóyún sínú womb, nǹkan míì, growth míì á jáde nínú womb. Ìfá obìnrin tó bá wà tí ò feel okó, tí ò feel pé bí kó máa ní feelings pé òun fẹ́ dóko, ó yẹ kó yẹra ẹ̀ wò. I'm telling you, ó yẹ kó, there's a problem. There is a problem, because obìnrin láti feel pé òun fẹ́ dóko. Obìnrin tó bá wà tó jẹ̀jẹ̀ wípé oṣù kan, oṣù 2, ó dẹ̀ wà rẹ̀, ò move fúnra rẹ̀ pé òun fẹ́ dóko, there is a problem. Ó ti ní problem, I'm telling you, because ọ̀pọ̀lọpọ̀ ló sọ pé ẹ ló ń wo okó dídó bí ìranù. Ìranù níbo? Àbòfin help ara ẹ, àbòfin help ara ẹ, àbòfin help health ẹ, àbòfin help heart, bí heart ẹ ṣe ń ṣiṣẹ́, àbòfin help psyche ẹ. Ẹni tó bá dó okó dáadáa, orí wọn máa ń pè, nítorí orgasm yẹn, tó bá ti reach ẹ, tó ti jáde, tí kinní yẹn ti jáde lára ẹ tára ẹ, in fact, wàá ṣeré. Tó o bá rókódó, wàá máa kanra bí ajá ilé gbogbo nínú ilé ni. Tó bá sọ̀rọ̀ kan báyìí, wàá wọ́n wọ́n wọ́n, torí pé àwọn hormones ara ẹ ò ráyè ṣiṣẹ́, ò fún wọn lóúnjẹ tí wọ́n fẹ́ jẹ. Ó wọ́gọ̀ òdẹ nímọ̀ pé òun kanra bọ̀. Ìjọ́ tó bá dóko tí ó da tara ẹ lẹ̀, lọ wo bí reaction àti attitude ẹ ṣe máa rí. Wàá kàn máa dárẹ́rìn ni. Wọ́n máa béèrè pé kí ló ṣe wọ́gọ̀ òní mọ̀bí tẹ́rìn yẹn ti ń wá, because ó ti fún àwọn hormones tó ń ṣiṣẹ́ lára ẹ, ó ti fún wọn ní oúnjẹ tó yẹ kó wọ́n jẹ, ó ti fún wọn ní oúnjẹ tó wọ́n deserve.
So tó bá dó okó dáadáa, hormones ara ẹ á ṣiṣẹ́, ara ẹ á release oxytocin, á release endorphin, á release serotonin, gbogbo nǹkan tó yẹ kó ṣiṣẹ́ nínú ara tó máa mú ayọ̀ wá, tó máa jẹ́ kéèyàn dunnú, hormones ara ẹ á release ẹ̀, á release ẹ̀. Tó bá dóko tó yẹ pé o dó débi tó yẹ kó o dó dé, àbí kọkùnrin tí ẹ fi idọ̀ ẹ ṣeré lásán débi pé ara ẹ da omi, kán fi orí ọyàn ẹ ṣeré kí abẹ́ ẹ máa ṣomi gẹ́gẹ́ bí obìnrin, ìwọ gan wàá mọ̀. Ẹni tí obìnrin tí ò bá dóko, tí ọkọ bá bí ọmọ síta tó mú wọlé, irú wọn náà fìyà jọmọ lọ́mọ, irú wọn náà fìyà jọmọ ìyálé, jọmọ ìyàwó. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra gan, wọn á kanra mọ́ ọmọ ara wọn. Bẹ̀tẹ́ bá wọn ò dẹ̀ ní mọ̀, because kò ní sí dùnnú nínú ara wọn, kò ní sí feelings nínú ara wọn. Bẹ̀tẹ́ wọ́n bá dóko, definitely ara wọn máa, feelings yẹn máa jáde. Àwọn gan ò ní mọ̀ táwọn gan bá ń ṣiṣẹ́ tó máa ń misbehave. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nobody should tell me pé ẹ kò ṣe pàtàkì. Ẹ má dẹ̀ máa wò ó pé torí pé a ti jẹ́ orúkọ mọ́ Ọlọ́run lára, àti Jésù àbí àti dọ́lọ́ Ọlọ́run gan já Jésù gan rìn dì, Muhammed gan rìn dì. Please.